Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ má súnmọ́ ẹ sùn náà. Wọ́n fẹ́ gba tag. Ẹ jẹ́ kó gba tag now. Ẹ jẹ́ kó gba tag now.
Passage for him. Please create a passage for him. Ẹ ti dí ọ̀nà ìwọlé mọ́.
Sir. Move now. Ẹ lọ. Ẹ lọ.
Ẹ ti padà síwájú ẹ ti pé.
No, wọ́n fẹ́ lọ gba tag. Sorry, brother. How you doing now? They say good, good.
Which one? This one?
Ẹ jẹ́ kí àwọn twins, okay. Thank you. Watch your back, watch your back. Yes, ah. Àlàyé ìlẹ́kọ̀ọ́ ìsọ̀rẹ́ o. Ó ti ṣe bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan yẹn, wọ́n kì í ṣe báyẹn o.
Broke up with me on her own without anybody's consent. She broke up with me.
Àti tó ń sẹ̀. Ẹ gangsta ní sẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.